Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
O ẹ kú àbọ̀, ẹ tún atún kí yín káàbọ̀ sórí ètò wa lónìí. Èmi ọmọ yín náà ni Ṣeun Jacob, olùkọ́ bàbá Ọlọ́run ní sọmọ ènìyàn kọ́. Mo tún ti dé yìí láti tún wá. Ẹ mọ̀ pé tẹ́ bá ti rí mi báyìí, ẹ ti mọ̀ wípé ó tún ti ní nǹkan kan tí mo tún gbé wá tí mo tún fẹ́ kí a tún jọjọ yẹ̀ wò kí n tó fi tó yín létí bó ṣe ń lọ. Nítorí náà, ẹ gbogbo ọba aládé lórí, ẹ̀yin ìjòyè tí ó nílẹ̀kẹ̀ lọ́rùn, mo kí gbogbo yín pátá, ẹ̀yin ìyá, ẹ wò ẹjọ́jú wa ṣe lónìí. Ìbà Ọlọ́run bá ènìyàn, gbogbo yín la kí, gbogbo yín pátá ni mo ṣèbà, ẹ̀yin tí bá yẹ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lónìí, ihun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí òun ni ti gẹ́gẹ́ ó ní ọ̀rọ̀ ìdìbò ààrẹ ti ọdún 2023 tó ń bọ̀. Ẹ̀yin náà mọ̀ pé tí àsìkò ìbò bá ti ń súnmọ́lé báyìí, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú wọ́n á máa takora wọn, wọ́n á máa hùwà òṣèlú fúnra wọn. Àwọn tó tún jẹ́ ẹgbẹ́ kan náà, wọ́n á máa ṣòṣèlú láàrin ara wọn, wọ́n á máa takora wọn. Báwọn kan bá ṣe fẹ́ gòkè, àwọn kan á gbìyànjú àti já ẹnìyẹn bọ́, wọ́n á máa jára wọn bọ́. Ní tó tún ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, ní tó wá ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ PDP, ìyẹn People's Democratic Party, òun ni mo gbé wá lásìkò yìí. Kí sì ló ṣẹlẹ̀ ní wípé kò sẹ́ni tí ò tí ì máa retí wípé tó bá di ìdìbò ọdún 2023 yìí, tí olùdíje tí ẹgbẹ́ kọ̀ọ̀kan ó yóò gbé kalẹ̀, kò sẹ́ni tí yóò tiẹ̀ rò pẹ́ méjì tí wọ́n sọ wípé tara fẹ́ gbé kalẹ̀ ní PDP. Wọ́n á ní wípé Alhaji Atiku Abubakar tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan rí, ìyẹn tó bá ọ̀gágun ajagunfẹ̀yìntì Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ ṣe papọ̀ nígbà náà, òun náà làwọn èèyàn ń fojú sí pé wọ́n ó lò láti tún gbé àsíá ìdìbò ààrẹ lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ tó lọ yìí, èyí tó fi hàn wípé àwọn ẹgbẹ́ PDP wọ́n ti jẹ́ kó yé Alhaji Atiku Abubakar wípé kò níbi lọ, wípé tíkẹ́ẹ̀tì ń wò lè dé ọwọ́ rẹ̀. Ẹ jẹ́ àṣẹ àwò kí n fi yé yín bí wọ́n ṣe ṣe. Kì í ṣe pé wọ́n sọ fún wọn kúkú pé kán sọ fún pé Alhaji àní fún ní ìwé àṣẹ, ìwé ìdí ìjáde dupò ààrẹ ọdún 2023 ti PDP o. Wọ́n sọ bẹ́ẹ̀. Ní tí wọ́n sọ ni wípé ìgbìmọ̀ kan tí wọ́n yàn tó ń rí sí ètò ọ̀rọ̀ ẹgbẹ́ PDP tí gómìnà apá ilẹ̀ Ìgbò lọ́hùn, ìyẹn Ifeanyi Ugwuanyi, tó jẹ́ olórí wọn, tó jẹ́ olórí ìgbìmọ̀ náà, àwọn náà ni wọ́n jókòó pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ náà táwọn sọ wípé bo ni kí wọ́n gbé alága ẹgbẹ́ PDP sí, alága gbogbogbò ẹgbẹ́ PDP. Wọ́n ní pé bo ni kán gbé sí. Ẹ sì mọ̀ wípé ní tí ìwé òfin ẹgbẹ́ PDP sọ ni wípé ipò méjì pàtàkì kò lè wá láti ẹkùn kan. Ìyẹn ni wípé tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ní PDP máa ti ní alága gbogbogbò lórílẹ̀‐èdè yìí, ilẹ̀ Yorùbá ni yóò ti wá. Ó túmọ̀ sí wípé àwọn ilẹ̀ Yorùbá wọn ò tún ní lè gbé ààrẹ kalẹ̀ mọ́, ìyẹn tí ó jáde dupò ààrẹ. Ọgbọ́n tí wọ́n wá dá nìyẹn. Àwọn ọmọ ìgbìmọ̀ náà wá yarí, wọ́n sọ wípé nọ́ọ̀tì ilẹ̀ Haúsá làwọn fẹ́ kí alága gbogbogbò lọ. Èyí túmọ̀ sí pé tí alága gbogbogbò bá ti jáde láti òkè ọya tí ń ṣe ilẹ̀ Haúsá, Wọn tún kò sí ẹni tó wá láti bẹ̀ tí ó lè jáde dupò ààrẹ lọ́dún 2023 mọ́. Ẹ bá sì rí àwọn tán ti fi nǹkan yẹn kó bá báyìí, ìpinnu wọn tí wọ́n ṣe yìí, àwọn tán ti fi kó bá òní Alhaji Atiku Abubakar. Wọ́n tún ti fi kó bá Bukola Saraki, ṣe mọ̀ pé North Central náà ló náà ti wá. Wọ́n tún ti fi kó bá gómìnà ìpínlẹ̀ Sokoto lọ́wọ́ yìí, Tambuwal, Aminu Tambuwal. Wọ́n tún ti fi kó bá gómìnà Jigawa nígbà kan, Jigawa ní Lamido, wọ́n tún ti fi kó bá. Àwọn tí wọ́n fi kó bá ní gbogbo àwọn tó ti ń lérò gbà láti jáde dupò ní ilẹ̀ Haúsá, gbogbo wọn báyìí náà ti fi kó bá, náà ti bà èròǹgbà wọn jẹ́, wọ́n ti jáwọ́ gbélé ẹ̀ fún wọn. Ìyẹn tí ó bá jẹ́ wípé wọ́n tẹ̀lé ìpinnu wọn tí wọ́n ń gbé alága gbogbogbò tí à ń wí yìí tí wọ́n gbé lọ sí ilẹ̀ Haúsá. Ẹ lápá kan ibòmíì náà, wọ́n tún ṣàkóbá fún ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá tó jẹ́ gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀nà wo ni ọ̀rọ̀ yìí fi kó bá? Òun ni wípé ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá yìí, òun ló ti ní èròǹgbà tó sì ti ń sá kiri gbogbo agbègbè, tó ti ń sá kiri ọ̀dọ̀ àwọn èèyàn tó rò wípé ilẹ̀ Yorùbá ni alága gbogbogbò ẹgbẹ́ PDP yóò ti wáyé, pé ilẹ̀ Yorùbá ni wọ́n gbé ipò náà sí. Ṣùgbọ́n lọ́wọ́ yìí táwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ PDP yìí tí wọ́n sọ pé ilẹ̀ Haúsá ni, ó túmọ̀ sí wípé gbogbo gbòkègbodò ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá láti di alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú PDP, ó túmọ̀ sí wípé wọ́n ti fòpin sí báyìí, òun náà ò ní lè lọ mọ́. Ẹni tí ó wàá jẹ́ tí ó jáde dupò nílẹ̀ Yorùbá tí àwọn èèyàn ti wá ń wòye pé ta ló lè jẹ́, ta lẹni náà gan-an tó jẹ́ wípé ó atátó iyọ̀ dùn, ògbóǹtarìgì tó jẹ́ akọni tó dáńtọ́, tó jẹ́ wípé ó lè kojú àwọn ẹgbẹ́ alátakò bíi ẹgbẹ́ APC tí wọ́n jọjọ wọ̀yá àjà ní lórí nípa ìbò tí yóò sì borí rẹ̀ tí PDP ó fi òun làwọn èèyàn wá ń wò pé àà, ta ni PDP lè fà kalẹ̀ gan ní ẹkùn ìwọ̀ oòrùn níbi bí tí í ṣe ilẹ̀ Yorùbá. Kẹ́yìn náà mọ̀ wípé oṣù yìí tá wà nínú ẹ̀ yìí, òun sì làwọn ẹgbẹ́ PDP yìí ti mú tí wọ́n ti yàn wípé àwọn ó ṣe ìpàdé gbogbogbò tán máa ń ṣe, ìyẹn conference tán máa ń ṣe. Ibẹ̀ ni wọ́n ti yan olóyè ẹgbẹ́, ẹni tí ó jálága wọn gbogbogbò, akọ̀wé, gbogbo àwọn olóyè ẹgbẹ́. Ibi ìpàdé yìí, ìpàgọ́ yìí tán fẹ́ ṣe lóṣù yìí, ibẹ̀ ni wọ́n ó ti yàn. Kẹ́sì mọ̀ wípé wàhálà náà pọ̀ nínú ẹgbẹ́ PDP lọ́wọ́ yìí. Ṣe mọ̀ pé alága wọn báyìí, ìyẹn ọmọọba Secondus, òun ni wọ́n ti ilé ẹjọ́ ti sọ pé kó mọ̀ pé rẹ̀ ní alága mọ́. Àwọn ti júwe ilé fún bàbá náà tó jẹ́ pé òun náà sinmi sílé lọ́wọ́ báyìí, tó jẹ́ pé alága fìdíhẹ ni wọ́n ní lọ́wọ́ lásìkò bó tiẹ̀ jẹ́ wípé àsìkò rẹ̀ ò tíì pé, kò tí àsìkò rẹ̀ ò tíì tó lọ́wọ́ tí wọ́n wà yìí, pé sáà rẹ̀ ò tíì tán, ó sì yẹ kó wà lórí alága, ṣùgbọ́n nítorí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ náà, òun ló jẹ́ kí wọ́n júwèé ilé fún un tí bàbá náà sì ti lọ fara ṣoko. Ẹ tó ń tà ń sọ náà ni wípé tó ta wá ní ẹgbẹ́ PDP fẹ́ fà kalẹ̀ ní agbègbè ilẹ̀ Yorùbá. Ìbéèrè náà ni, ẹ̀yin náà ẹ jẹ́ ká wò ó nínú àwọn tó wà nù ẹgbẹ́ PDP lọ́wọ́ báyìí, ta ni PDP lè fà kalẹ̀? Bóyá kí n tiẹ̀ dárúkọ àwọn kọ̀ọ̀kan tí mo sì mọ̀ wípé wọ́n wà nínú ẹgbẹ́ yìí. Ẹ a lè sọ bóyá wọ́n lè ràn ó kàn wọ́n. Ǹjẹ́ lójú tiyín, ṣé tán bá fa gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, ọlọ́lá jùlọ Ayọ̀délé Peter Fáyọ̀ṣe, Ǹjẹ́ bàbá yìí ṣó ní àwọn, ṣó dáńtọ́, ṣó dángájíá, ṣó ní àwọn nǹkan àmúyẹ tí bàbá yìí lè fi sọ wípé òun ó dojúkọ àwọn alátakò tí yóò sì borí rẹ̀, tí wọ́n ò lè fi na PDP? Ṣé bàbá yìí ní ká sọ ni, àbí ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá nìkan lọ mú àbí tó a sì lè sọ bóyá gómìnà lọ́wọ́ yìí, torí tá a bá ń sọ nínú ẹgbẹ́ PDP lọ́wọ́ ní agbègbè ilẹ̀ Yorùbá ẹ̀ tí ògo rẹ̀ ń tàn ẹ́, táyé ń yọ̀ mọ́ báyìí, tó jẹ́ pé ògo rẹ̀ ń tàn lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni gómìnà Ṣèyí Mákindé. Ǹjẹ́ òun ni wọ́n fà kalẹ̀ ni? Ọ̀rọ̀ yìí ni kò tí ì yé ẹnikẹ́ni. Bóyá tó wọ́n sì nawọ́ orí ọ̀fẹ́ náà sí ilẹ̀ Yíbò ni, a ò tí ì mọ̀, àbí bóyá lẹ̀ Delta ẹ̀yìn tí PDP wá fẹ́ mú gan nílẹ̀ Yorùbá, tí wọ́n fi torí ẹ̀ tí wọ́n jàgbà lọ́wọ́ àwọn Haúsá, tí wọ́n wá gbé lọ sí tí wọ́n gbé wá sílẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá, òun la ò tí mọ̀. Ẹ sì mọ́ gbàgbé náà, wàhálà yìí kan náà bó ṣe ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ People's Democratic Party, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn All Progressives Congress. Yà kí ni tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni pé lọ́wọ́ báyìí àwọn náà sọ wípé dandan Yorùbá ló kàn. Wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí pé Yorùbá ló kàn, wípé kò lè kan, kò tún lè kan ilẹ̀ Haúsá, nítorí pé kò sẹ́ni tí ó mọ̀ wípé ààrẹ Muhammadu Buhari ni wọ́n ń ṣe lọ lọ́wọ́ báyìí. Wọ́n sì ti wà nínú ètò ọdún kẹfà wọn náà ń lò lọ yìí, pé tí ọdún 8 bá ti pé, bó jẹ́ pé àwọn Haúsá kan sọ wípé dandan ọ̀dọ̀ àwọn ni ó sì wà. Ṣùgbọ́n olórin kan tá a máa ń kọ nígbà tá a wà ní ìlú òkè lọ́hùn, wọ́n ní ẹ yé pè wá lálejò mọ́, àwa yín la nílùú. Orin yẹn làwọn kan wá ń kọ, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ilẹ̀ Ìgbò, orin yẹn náà ń kọ fún àwọn Haúsá pé kí ló ṣe yín? Ṣé ẹ rò pé orílẹ̀-èdè yìí jẹ́ tàwọn baba ńlá yín nìkan ni? Àjọjọ nílùú ni, pé kò lè kàn yín o, àwa nílẹ̀ Yorùbá àwa ló kàn. Nítorí náà tó ìlẹ̀kẹ̀ má já síbí, ìlẹ̀kẹ̀ má já sọ̀hún. Ẹ̀yin èèyàn mi, ibì kan náà ni yóò já sí o. Ibi tọ́rọ̀ yóò wá já sí báyìí, òun la ò tí ì mọ̀. A ò tí ì mọ ibi tí ẹgbẹ́ PDP ó sún tó ń fà kalẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ, ibi tó ń gbé sí, ẹkùn tó ń gbé sí, àtẹ̀yìn àti olùdíje tí wọ́n fà kalẹ̀. Bẹ́ẹ̀ náà ni a tún mọ ibi tí APC náà ó yíwọ́ tí wọ́n sí, ẹkùn tí wọ́n gbé sí àti ẹni tí wọ́n fà kalẹ̀. Ẹ ṣẹ̀dẹ̀ mọ̀ awuyewuye ẹ̀ náà ń ṣe ti gómìnà àná nípínlẹ̀ Èkó, olóyè Bọ́lá Ahmed Tinubu, pé òun ni yóò lọ, tó tẹ̀ jẹ́ pé tó lọ́wọ́ tá a wà yìí, àwọn kan ti ń pè é ní Mr President, tí bàbá náà dẹ̀ ń ṣe thank you. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè yìí nìyẹn. Tó kò kú sẹ́ni tó yé, ṣùgbọ́n èmi nígbàgbọ́ wípé mo sì máa ń sọ, kódà mo tún sọ nínú ètò mi kan tó kọjá láìpẹ́ yìí wípé ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà láàárín àwọn olóṣèlú fúnra wọn, wọ́n ti mẹ́ni tó kàn, wọ́n ń tó ni. Tó bá kàn ti kan lágbájá mọ̀ bọ̀ wá jẹ́. Èmi ò rí pé bò wá ń kà, torí tó bá yẹ pé bò wá ni, àbámọ̀ dìbò fẹ́ni tó wù wá, tá a sì gbé ẹni tó wù wá dé ipò náà pẹ̀lú ìbò wa. Ṣùgbọ́n ìbò wa kọ́ náà ń kà, wọ́n kàn ń fi wá rúgbó ni. Tó Ọlọ́run yóò kọ́ wa máa ṣe. Ẹ jẹ́ ká fi àdàgbà ètò yìí rọ̀ síbì kan lónìí. Ẹ jẹ́ ká dánu dúró báyìí ná. Orúkọ mi ò yí padà. Ṣeun Jacob olùkọ́, bàbá Ọlọ́run ní sọmọ èèyàn kọ́ ló kọ́ mi. Ẹ ṣé, ó tún dìgbà mìíràn, ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.